Wípé mo dàgbà kò túmọ̀ sí pé mi ò ní ọpọlọ o, Ìyá Òṣogbo. Ìyá Òṣogbo, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe ọjọ́ ìbí ọdún 73 láìpẹ́ yìí, bá akọ̀ròyìn BBC Yorùbá sọ̀rọ̀ lórí àwọn ìrírí rẹ̀ ní ilé ayé, àjọṣepọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ àti iṣẹ́ tó yàn láàyò, ìyẹn eré tíátà. Ó fi kún un pé ìyàwó márùn-ún ni òun fẹ́ fún ọkọ òun láti mú kí agbo eré tíátà rẹ̀ ṣe àṣeyè, tí òun kò sì kábàámọ̀ nípa ìgbésẹ̀ tí òun gbé ní ilé ayé òun. Grace Oyin Adéjọbí, tí ọkọ rẹ̀ Oyin Adéjọbí náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà, fi kún un pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni òun àti ọkọ òun ti pàdé, tí àánú rẹ̀ sì máa ń ṣe òun torí ipò àkàndá ẹ̀dá tó wà. Nígbà tó ń ṣe àlàyé ìdí tí kò fi tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ láti kàwé dé ibi tó lápẹẹrẹ, Ìyá Òṣogbo ní nígbà tí òun wà ní ìwé kẹrin ni òun fi owó ilé ẹ̀kọ́ ra aṣọ ọdún Iléyá. Ó ní ìdí rèé tí wọn kò fi jẹ́ kí òun ka ìwé síwájú sí i mọ́. Ọdún Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.